At Popo Yemoja's Palace of the late Ibadan land, Ọba Saliu Akànmú Adétúnjì Ajé Ògúnnísọ̀ First. We are still waiting for all other details of today to unfold itself. But right now, the latest information we have at our disposal is the fact that the remains will be brought back to the Popo Yemoja's Palace for proper interment in line with Islamic injunctions and rites. Now, right now, also, I would also quickly inform us that among the first callers to visit the Popo Yemoja's residence to pay their condolences is our own former governor of Oyo State, Senator Rashid Ladoja. Is also a high chief of the Ibadan traditional system. We also have eminent sons and daughters of Ibadan here. We equally have well-wishers, we have politicians, we have people of goodwill, we have the elderly are not left out. They have also joined in empathizing, sympathizing as well. It is also worthy of note that the late Olubadan of Ibadan land breathed its last the early hours of this morning at the University College Teaching Hospital, UCH, Ibadan, at the age 93 years. It is equally worthy of note that
Sorry o, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ sir.
Bàbá tó wọ bí ìta sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Máa tí a yín ẹ̀ lórí ẹ bá fẹ́ lọ.
Èló lọ́bẹ̀?
Ọwọ́ yín yẹn.
Yes, we are live from 7. Live at the Olubadan's Palace. Ọba Adetunji Aje Ògúngúnnísọ̀. Kábíyèsí was given birth to on 26th of August 1921 to the Adetunji clan Popo Yemoja, to the family of Olayiwola Alhaji Suwata Adetunji. His father was a tailor and is the first child of 17 children.
Ilé ilé ni ẹ máa gbà bọ̀ ilé.
Baba was the first child of 17 children.
Yanjú. Yanjú.
Following his coronation
Yanjú. Yanjú. Yanjú.
2016.
Báwo ni?
Baba grew up playing vocational jobs. But he took up fashion design as a means of living moving to Lagos. While he was working as a fashion designer, Oba Saliu delved into his till 1960, when he founded his first three record label called Babalaje Records. And these Babalaje Records housed notable music Fuji icons, including Dauda Yusufu, Wasiu Ayinde Marshal, and a host of iconic musicians who have walked the face of this earth.
Please, let's all converge to town hall, please. The whole activity here is over. Please. Eh? Please, let's all, it's better for us. Please. Eh? There's no point in all this now. The next we can see the
Prior to Baba's coronation as the Olubadan of Ibadan, Oba Saliu Adetunji was the Balogun of Ibadan land, so which means he was on the Balogun line. If you are familiar with the history of Ibadan, you know that we have two lines. We have the Olubadan line. So let's put a pause to the history of Baba for now.
Adéọlá ti wọ́n ní ká dúró àbí.
Sóyá, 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 ró, ró, ró. Sóyá o. Alpha.
When you are through, call me.
We are through.
Are you through?
Yes. Okay.
Adeola, yes, sir. Personal assistant and director of media and publicity to the departed Olubadan of Ibadan land,
Can you please tell us the situation that led to the news? What happened? How it happened? A whole lot of things were kept away from the media. And now that it happened.
Nobody is hiding anything from the media.
Okay.
Any human being can fall sick at any time.
Okay.
And when it happens, the next thing you should do is to call your doctor. And if there is need for you to go to hospital, you go to hospital. But the fact of the matter is that he fell ill, he was in the hospital.
How many days, sir?
And he died in the early hours of this morning at the University College Hospital. He was once in the private hospital before he was moved over to University College Hospital. So nothing was kept away from the media.
Well, Baba was strong for about 1 week before.
Was what?
That he was strong for about 1 week. He was sick for about a week before this eventually happened.
I won't say about a week. I will say a couple of days. That was exactly what happened. And there's nothing that I'm going to gain if I don't tell you the truth. So that is the fact.
Was there any ailment or just the old age ailment? Was there anything attached to
I'm not a doctor.
Yeah,
Go to UCH to do that.
Sir, we reliably gathered that after the funeral prayers at Mapo, Baba is brought back to the palace. There would not be thoroughfare for any sympathizer to come here. Are there sacred traditional rites you want to perform?
No, no, not at all. We are not fetish. That is not true. If you want to come back from Mapo, you can come back. The reason they are going to Mapo is because it's a city center. And it's Olubadan is not just anybody. So if the prayer was organized or is organized at Mapo, it can be brought back to Popo Yemoja for burial, for interment. So you are very free to attend if you want to. And if anybody keeps you away, go to the media.
What will you say the late Olubadan did for you?
He lived for peace, he lived for harmony, he lived for progress of the city. He was a peacemaker by any standard. You never had him fight over anything. If you have a domain comprising 21 towns, one city, 1,601 villages, 11 local government councils, out of possible 33, 60% of the population of Oyo State, what are you going to live for? What are you asking for? You are asking for probably the most prosperous kingdom in Oyo State. So what else do you want to live for?
Ta ló ní small phone yẹn kó gbé wálẹ̀ jàre?
You make sure that there is infrastructural development. You address injustice where any exists. So that is what he lived for. He lived for the progress and promotion of his people, the people under his domain. I talk about the University of Ibadan. 70 years ago, the university was established. There are certain things that can be done unjustly. If you site a university in my domain and my children are qualified, then it stands to reason that why we are not saying you should lower standards for us. People should be made vice chancellor on merit. So he lived for that. He lived for progress of Ibadan. Look at the lightning effect. Sometimes I used to think there were agents of darkness in Nigeria. There's a lot of light up everywhere. The number of universities in Ibadan has increased to 7 dramatically under him. Look at the road, look at the railway station at Moniya, like the express that you have between London and Paris. So he lived for peace, he lived for progress. He lived for harmony. There is no cause for regret in his life.
Can you bring that thing in Yoruba? All what you have said.
Ọ̀yá, Ọlọ́run ó fi lọ. Ọ̀yá, máa bẹ̀rẹ̀ Yorùbá.
Gbogbo tẹ́ ẹ ti máa sọ yẹn náà ni ẹ máa sọ fún bàbá.
Ẹ tí mo sọ etí.
Irú èèyàn wo ni bàbá?
Èèyàn tó fẹ́ràn àlàáfíà, èèyàn tí kò ní gbéraga òun ni bàbá. Èèyàn tí kì í fojú tẹ́ńbẹ́lú ẹnikẹ́ni òun ni bàbá. Torí tí ẹ bá rí bàbá tí ó bá ń sọ, tó bẹ̀rẹ̀ pé ọmọ mi tiẹ̀ náà dáa, ìyàwó ẹ̀ ọ̀dà, àdúrà ni ó pọ̀ jù lẹ́nu bàbá. Wọ́n jẹ́ tí ó bẹ̀rù Ọlọ́run. Nítorí pé tó bá fẹ́ gba nǹkan kan, tó bá fẹ́ fún bàbá, bàbá òní owó tí mo ti ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi ò tí ì mọ bí ṣe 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 wájú Ọlọ́run, ìwọ tó fẹ́ fi mí kún. Bí bàbá ṣe rí nìyẹn. Èèyàn tó fẹ́ràn ìlú rẹ̀ ó ní bàbá. Èèyàn tó fẹ́ràn ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní bàbá. Èèyàn tó fẹ́ràn Nàìjíríà ó ní bàbá. Tí wàhálà ẹlẹ́yàmẹ̀yà bá wà, tí bàbá ń ṣe ni pé wọn ò dá Haúsá, wọn ò dá Ìgbò, wọn pé gbogbo wọn pọ̀ ní. Kí ló jẹ́ kí Ìbàdàn dé ibi tó dé lónìí? Bàbá dẹ̀ máa ń dáríjì èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin bàbá tàbí èèyàn ọjọ́ sí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bìlì pé wọn ò ní lè tún ṣe pọ̀ mọ́. Ṣùgbọ́n bàbá jẹ́ ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, tí máa fi gbogbo nǹkan lẹ̀ fún Ọlọ́run, tó jẹ́ kí inú wọn dùn tí bàbá wà.
Ẹ̀yin gẹ́gẹ́ bí eégún, bí aṣọ tó ń kángun sí eégún tó ń pè ní jẹ̀pẹ̀, kí lẹ máa miss nípa bàbá?
Yes, ẹ n tá a miss ni pé àgbàlagbà wọ́n kún fún wisdom, wọ́n kún fún ìrírí tó pọ̀. Tí ẹ bá sọ Yorùbá, tẹ́ ẹ bá sì sọ, bàbá máa sọ fún yín pé ẹ wọn ò bọ́ wọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní. Wọ́n á correct yín pé bọ́n ṣe ń sọ Yorùbá yẹn lélẹ́yìí. Wọ́n á pòwe, wọ́n á ní kẹ́ẹ̀túmọ̀ ẹ̀. Wọ́n dẹ̀ like ká máa gbọ́ orin, pàápàá jùlọ àwọn orin tí wọ́n ṣe sórí labels wọn nígbà tó wà láyé. Wọ́n tún fẹ́ràn láti máa fún àwọn èèyàn ní ìmọ̀ràn. Wọ́n Fẹ́ràn láti máa ṣe àánú tó pọ̀. Wọ́n fẹ́ràn láti máa ṣe àánú. Wọ́n jẹ́ olóòótọ́ ènìyàn, wọ́n jẹ́ aláàánú ènìyàn, wọ́n bẹ̀rù Ọlọ́run púpọ̀. Ìbẹ̀rù yìí máa ń jẹ́ káwọn èèyàn rò pé àbí wọn ò ní action ni. Wọ́n ní action ìlú wọn bá dàrú ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dà, tá a bá lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú, níbi tó ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, yóò ti máa la wàhálà lọ lórí pé ta ni ó tó bọ́ sípò yìí, ṣùgbọ́n tí Ìbàdàn ò rí bẹ́ẹ̀, kí lẹ lè sọ nípa ìlànà bá a ṣe ń joyè ńlẹ̀ Ìbàdàn?
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ la fi máa sọ fún kálukú wípé ìlú kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní táwọn bá ń sọ ìtàn tí ò jó òótọ́, a máa ń sọ fún wọn wípé bá a ṣe dá ìdálù ìṣèlú, bá a ṣe dá ìlú kọ̀ọ̀kan sílẹ̀, ó yàtọ̀ síra wọn.
Ẹ gbé mic wálẹ̀ náà.
Ní Ìbàdàn, wọ́n ti ní èdè tiwọn. Tí ò bá sí nǹkan kan àbí èkejì àti mọ bí ẹ ṣe ń tọ̀ kan Ọlọ́run lè ní kó dà.
Àmín, ẹ ṣé. Ẹ ṣé.
Èyí tẹ́ ẹ ṣe ń tán.
Káàdì léwájọ́ níbí.
Àjọ nínú.
Sorry.
Hello? Sọ lọ sí studio sọ fún federal interview kan live now.
Yeah.
When he became Olubadan on 6 March 2016, no, 4th March 2016, he set some agenda before himself. He said he wanted Ibadan State. Unknown to him, the procedure for state creation could be very cumbersome to achieve. But nevertheless, everything that he's looking for, everything that he was hoping for, you can see some level of achievement. Because one, he did not like injustice. He did not like iniquity of any kind. He wanted peace, he wanted progress, he wanted development for his domain. And God gave it to him. If you look at Ibadan today, the Ibadan of 2022 is not the Ibadan of 2016 when he mounted the throne of Olubadan. You could see infrastructural development everywhere. You could see increase in the level of economic activities of our people. You could see how security challenges are being addressed with the active involvement of chiefs, particularly Mogajis in Ibadan. If you look at New Year, what we often find is this problem of carnival people killing each other. There was no bloodshed this year. Somebody sat down and worked out modalities for peace to prevail in his midst, and that was Olubadan. So we are going to miss a love of peace. We are going to miss a wonderful Nigerian monarch who was father to all. Some weeks ago, the Sultan of Sokoto was here. The Alake of Egbaland was here. Some weeks ago, the Obi of Onitsha was here. Just about 2 weeks back. Many of them will have been shocked. But that is God. Because when we are talking about life, it is God that determines who is going to live and who is going to die. So it is not
Be realized anytime soon?
I won't say that because everyone, every member of the Olubadan Council is a lover of progress. He was dreaming about. It's a dream of an Ibadan man. So many of them share his dream. But you see, nobody in life can say, "I have finished job." Even there are so many things that you still leave undone. So people will still share it, even in moments of conflict, in moments of crisis. He was always in his element, the best. He will not feel worried over anything. He will just ask you that, look, let everything to God and let him decide. He was a friend of many, especially the young monarchs. They have tremendous amount of respect for him. If you go to Kabiyesi Ooni of Ife, you say, "Ah, Baba mi." If you get to Sultan of Sokoto, you say, "My father." If you go to the Emir of Kano, Bayero, he came here the other day together with the Emir of Bida, Etsu Nupe. He was saying, "It's our father." So that is the kind of respect that An Olubadan should garner. So, and you should be able to accommodate people who come to the palace to complain of one thing or the other. They are not necessarily Ibadan indigenes. If they deny them access to their land, he will fight for their rights without lifting a finger. That is a monarch.
Yes, still live here at the Popo Yemoja residence of the late Olubadan of Ibadan land, Oba Saliu Adetunji Ogunniso the First. And right here, I have the privilege to host the media advisor and the media head of the palace, in person of Mr. Adeola Oloko. And right now, he'll be giving us a little details as to how events will later on unfold today and one or two issues that requires clarity. You're welcome, sir.
Thank you very much.
Sir, I would like to know, there are speculations and rumor in the media that Olubadan had joined his ancestors long even before the announcement came today.
That is not true. Olubadan did not join his ancestors until the early hours of this morning. It's inside there. He came in first. The vehicle that conveyed him from Use to this place, when he was being carried inside, he was recorded there in the radio. He was not carried to the morgue. If a person dies 2, 3 days ago and is not going to the morgue, how will you see him? No, how will he look like? So that is what I'm saying. He didn't die earlier than today.
Yeah.
So that's not true.
Yeah, following the events that you have laid down, series of activities for today, we reliably gather that after the final prayer at Mapo, you are coming back to the palace, and there will be restrictions for sympathizers.
No restriction. No restriction. No restriction. The reason they have to go to Mapo, there is no secrets.
Any secret, sacred rites?
No secret sacred right. Go, it's open there. Where it's going to be buried is open there. If you set up your something and anybody dismantles it, come and call me. So there is no secrecy in Ibadan. The way we bury monarchs, no. It is open. It is transparent.
Can you let us in briefly on the legacies, perhaps lives and times of the late Olubadan of Ibadan?
He was a businessman, very hardworking old man who engaged himself in sourcing for talents and building them up. He was building people up. Quite a number of people who have been wasted were picked up from the street by him in Lagos, and he raised talents. One of them have become mega stars, especially in the field of music. So I don't want to mention names. It is what is already in the open space for anybody who wants to clarify.
Yeah, for Ibadan land since he became the monarch.
Yeah, since he became the monarch, quite a number of people have been unjustly treated. They've had their cases withdrawn. It's not supposed to be a court of law, but they are using the instrumentality of court of law to address a lot of injustice which will have been done. The palace was very open to all manner of people, irrespective of race, tribe, religion, political ideology, and ethnic affiliation. So that is Olubadan Ibadan land for you. Even 3, 4 days ago, the Libya people, the Ilorin people who were living at Mokola, they came here and we settled the problem they had with our other subjects. That is Olubadan. That is Olubadan for you. Just for people. And of course, you cannot expect anything less. Government council and 60% of the population. It's not a joke. Though managing it is not a joke. You need a lot of wisdom, you need a lot of staff, you need a lot of intelligence and the fear of God to be able to carry out.
Yeah, thank you. I will other activities for today.
As you have been told, they have been lying in state at Mapo, and after that, there will be international lecture and then the
A kú ara fẹ́ra kù sà.
Ẹ ṣe àdúpẹ́.
A ti rí i pé ó ti kú nírọ́ báyìí pé kábíyèsí òkú. Gbogbo wa la ti rí i pé kábíyèsí ti lọ síbi àgbáre. Olóyè Adéọlá Ọlọ́pọ̀, ẹ̀yin gẹ́gẹ́ bí akọ̀wé oníròyìn sí kábíyèsí, kí ni ẹ̀yin lérò pé bàbá ti lọ, àwọn nǹkan mọ̀nì gbàgbé tí àwọn èèyàn mọ̀ ká kí ni bàbá tiẹ̀ sí ń gbà wà láyé?
Bàbá ṣe dáadáa púpọ̀. Bàbá jẹ́ ẹni tó ní ìtẹríba tó sì bẹ̀rù Ọlọ́run.
Wọ́n sì fẹ́ràn gbogbo àwa tí à ń bá wọn ṣiṣẹ́ bí ọmọ òun ni wọ́n ṣe mú gbogbo wa. Nítorí ìdí èyí, àwọn nǹkan tí a mọ̀ rò pé tá a bá rí wọn èèyàn máa rò. Wọ́n jẹ́ èèyàn kan tí Ọlọ́run fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye, wọ́n sì gbọ́ Yorùbá púpọ̀. Tí ó bá ń sọ ọ̀rọ̀ kan bí gbogbo àwọn ọ̀tá àwọn Yorùbá ti máa sọ ìmọ̀ ara kò ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni wọ́n bẹ wí, wọn bá wí, wọ́n bá sọ̀rọ̀ ní. Bàbá wa fún wa ní oríṣiríṣi ìdánilẹ́kọ̀ọ́ lórí ìgbésí ayé wọn. Wọ́n jẹ́ ẹnìkan tí ó tẹpá mọ́ṣẹ́ púpọ̀, tí Ọlọ́run fún ní ìbùkún ní àti kékeré wọn. Wọ́n á ra mọ́tò, wọ́n sì jẹ́ ẹnìkan tí wọ́n máa ń mú àwọn èèyàn kúrò ní títì, ní street. Púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ olóríire lẹ́yìn ẹlòmíì ti wà lọ́dọ̀ bàbá láti bí ọdún 18, 18 years, wọ́n sì rè wọ́n tí Ọlọ́run fi sọ wọ́n di olóríire. Irú nǹkan báyìí lára èèyàn lásán, tí Ọlọ́run bá bùkún fún èèyàn, níta sọ ni pé kí wọn náà jẹ́ alábùkún fún ènìyàn. Má gbégbé ayé tó ṣe pé ìwọ àti ọmọ ẹnìkan lẹ́jọ́ máa jẹ ayé ẹ̀ tí ayé bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bàbá Sálíù Dúdú tó kọ́ wa nìyẹn. So gbogbo nǹkan yìí ó ní àmì sí àwọn kò sí ibi tí àwọn òfin lè wọ̀ nígbà tí bàbá wà láyé. Èmi ní àwọn yàrá wọn níbi tí wọ́n trust mi dé. Kódà ní àwọn bàtà bá fẹ́ gbowó báńkì, wọn á ní ẹ̀fún wọn lọ́kọ̀ kọ̀ọ̀kan bí ó ṣe rí mò ń sọ fún yín yẹn. Ṣé bí èmi ṣe ọmọ nínú àwọn akàn sáyìn rẹ̀ tó wá sì dàgbé àwọn bankers yẹn tí wọ́n bá ti dé ẹ̀wọ̀n ìbẹ̀rẹ̀ lọ́wọ́ èyí tí ó ń jẹ́ trust yẹn kì í sọ̀rọ̀ owó. Wọ́n sọ fáwọn èèyàn yìí lónìí fún ọ̀rọ̀ owó kọ́, ọ̀rọ̀ pé èèyàn kan wọ́n trust yín, wọ́n gbẹ́kẹ̀lé pé ọmọ yóò lè dà wá. So Ọlọ́run lè jẹ́ kí a ṣe dáadáa.
Ẹ ṣe bí a ṣe máa gbọ́ wọn ní kó tó di pé ọba jẹ, ó ní irú yàrá tí wọ́n wọ̀. Tí ó bá sì di pé kábíyèsí bá papòdà bí wọ́n ṣe papòdà ẹ́, wọ́n láwọn ètùtù kan tí wọ́n ó ṣe àti àwọn awo kan tí wọ́n wọlé tì wọ́n, wọ́n ó mú lọ́tún ni wọ́n ó mú lósì ni. Ṣé ẹ ti ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ètùtù yìí bí?
Èmi ò máa ń pọ̀ ètùtù, èmi ò máa ń pọ̀ ètùtù ní tèmi láàárọ̀ yìí. Nígbà tí wọ́n pè mí pé bàbá ti dákẹ́, ó ṣe ìtìlú mi lọ, ó ṣe ìta rẹ̀ fi gbé wọn síbí, wọ́n á fẹ́ máa pọ̀ ètùtù ẹ̀ lọ bí ó léèrè mi ọmọ pa ẹ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ bí akọ̀wé oníròyìn, Mo rí pé bẹ́ẹ̀ ṣe ń lọ látàárọ̀, tẹ́ ń lọ tẹ́ ń bọ̀, láì jẹ́ pé ẹ bá síbẹ̀, wọ́n fẹ́ lè má ṣe òmíì.
Èmi ṣàkọ̀wé ètùtù. Rárá o, èmi máa ń pọ̀ ètùtù.
Ṣé pé digbí náà wọ́n ṣe wà?
Ẹ bá fẹ́ lọ, ẹ lọ bí ó léèrè ẹ wọlé ilé. Àwọn èèyàn ń wọlé, kódà àwọn kan náà ya fọ́tò wọn sí gbogbo ẹ̀. Wọ́n wáyé pé tuntun ní ṣé wọn àwọn ya fọ́tò tí wọ́n ṣètùtù wọ́n ṣe ṣe nǹkan wọn bá lọ yàtọ̀ sí wọ́n ṣe ṣe ń bò mí.
Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ ní èdè abínibí bí ètò ìsìnkú ó ṣe lọ báyìí, torí àwọn míì tí wọ́n fẹ́ wípé àwọn ọ̀sán pópó Yemọja ní o.
Màkó ní ẹni kí wọ́n kọjú sí, Màkó ní kí wọ́n kọjú sí, torí pé ọba ìlú ni wọ́n. Nígbà tí wọ́n bá ṣe àdúrà ní Màkó tán, wọ́n wá padà wá sí wọn ní ilé wọn ní Pópó Yemọja.
So a dúpẹ́ lọ́wọ́ yín o.
Thank you very
Ojú ò ní tì.
Ẹ ṣe bọ́dà yìí. Ṣínà kátẹ̀.
Ẹ ṣé gan sir. Thank you, sir. God bless you, sir.
Wọ́n lọ bí sí gan-an.
Ní ìṣọ́fẹ́ máa rẹ́ sí wa iṣẹ́ ẹ̀ máa
Nígbà tí wọ́n láyé kọ́ sí ẹ̀rù.
Sorry, sir.
Don't bring, I beg you, don't bring your car, please. Back in the office. Where he has got it. The office, okay, you know what you
Fẹ́ sọ wípé
Òun ló ní lọ́wọ́.
Ó yá, lọ gbé lọ gbé. If you have any interview on media, no, I just dey tell you say no be say drama wetin I talk say maybe you know say you no fit go there go interview now. You interview like you come comot for there. Shey you understand that?
See, life go sweet for outside, shey you get?
Tí wọ́n bá jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn ní máa jókòó.
Horse.
Àdé bọ́kẹ́tì.
Náà ni mò ń wà. Ó ti wá síbí. Wọ́n ló wà náà, sọ́jú wá wájú ni. Ó ṣáájú ó mọ̀dé sí i. Ó yẹ kó rí. David là wà.
Ó wà níbí, ó wà níbí, ó wà níbí, ó wà níbí. Ó wà níbí, ó wà níbí. David wà níbí.
What would you say we will miss with his demise?
A lot. A lot. Not yesterday, before he became the Olubadan, people have been testing from his wealth of experience, his philanthropic nature. For more than 50 years. Made a lot of people. Orúkọ owó kábíyèsí. Orúkọ owó.
Your Excellency.
Ṣẹ̀kẹ̀rẹ̀ kì í lòde ìbànújẹ́. Ẹ lè bá kábíyèsí ní tó ti ń bínú. Ẹ lè bá kábíyèsí where he is so sad. He's ever happy and ready to transfer happiness to other people.
To others.
We are going to miss him, but we have no choice. So may God Almighty Allah provide successor that will like him, that will do more than him.
Your Excellency, the Olubadan is a state figure, and of course, this burial and interment is a state program.
Oh, yes.
What more should we expect the lineup of activities for this burial from the state?
As time goes on, we are going to
Please, can you help us say this in Yoruba? All what you said in Yoruba. Ẹ no, ẹ kò switch kó jẹ́ pé Yorùbá sir.
No, mo sọ fún yín pé kò sí ẹni tí ó mọ̀ pé Olúbàdàn tó wàjà Ọlọ́run fi dá Ìbàdàn lọ́lá ni ó fi dá ìyẹn sí ìgbà ẹgbẹ́ tó wá kọ sí kálukú yóò fi mọ̀ ìfẹ́ kálukú ló ń gbogbo tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo àìmọye ọdún Lé ní 60 táwọn èèyàn ti ń kiri lọ́dọ̀ tí ó dẹ̀ tí ó sì gbẹ. Adékun ní sọ. Gbogbo ta ló wà ní tí ọ̀rọ̀ ọmọ wájú kiri? Ta ló wà ní tí ọ̀rọ̀ wájú tí ọ̀rọ̀ wájú tó ń jẹ?
Thank you, sir. Thank you, sir.
Thank you.
Thank you, sir.
To the left, sir.
Ìwé ìbánikẹ́dùn ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ buwọ́ lù. Onírúurú àwọn èèyàn ni wọ́n sì buwọ́ lù. Mi rí i.
Mo ní kò bá ṣe pé mo ní kéèyàn tí kò bá ní bá ṣe wọ́n lè máa sọ̀rọ̀ àkọ́kọ́ tí ò lọ́rọ̀ lẹ́nu. Owó náà ṣe yẹ kó kó lọ tó yẹ kó kó lọ mo ní àwa sì ní bí wọ́n ṣe fàájẹ́ tó wà wà ní bùkátà ń gbọ́ bùkátà kò sì dáwọ́ jọ fáwa bí wọ́n dáwọ́ jọ fún wa àwa bẹ́ẹ̀ ní bùkátà gbọ́ bùkátà. Mo ní 10,000 bá ó pè mo ti rí ẹ̀wà sọ́dọ̀ mi.
Yes.
Hello? Hello? Irọ́ máa ń start kó jáde a sọ̀rọ̀ bí ni kó play tó bá ti play instrumental yẹn á sọ̀rọ̀ ní kó play instrumental yẹn dẹ̀ náà wà wọlé ẹ. Tó bá ti play instrumental then you will talk. Hello? Ẹ tí n bá ti gbọ́ instrumental yẹn, David máa sọ̀rọ̀, ibi silent ni.
Ẹ́ kí ló sọ? Ẹ́ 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 òun náà ní àwọn ẹ̀kọ́ tí ní ìwọ mẹ́ta yẹn ló máa fún mi sáà just play this instrumental then.
Ably led by the Deputy Governor, Engineer Rauf Olaniyan, and with him there are other officials from the state government, commissioners, special advisors.
Ẹ kú àga yẹn.
Ẹ̀ka yìí bàbá o.
Lọ wọlé sínú ààfin lọ́wọ́lọ́wọ́ yìí. Wà á ti ń tẹ̀lé wọn wọlé lọ. Wọ́n fẹ́ lọ kí ìyá wa olórí. Àwọn ni wọ́n wọlé lọ sínú ààfin. Àwọn náà wọlé lọ sínú ààfin. Àwọn náà wọlé lọ sínú ààfin.
Ní àwọn ológun bàbá ṣe tí a lè ṣe all the work they can do. Bàbá has done well. Aja, sàwọn àlejò. Yóò jàre.
Àwọn ni wọ́n kí ìyàwó olórí lọ́wọ́ yìí.
Jẹ́ ká sílẹ̀ kan wọ́n ti lọ sí Màpó ni. Ẹ ṣé sà. Ẹ rà sà.
Salamu alaikum.
Ẹ ṣé. Màpó ni wọ́n ní ká máa lọ. So a sọ̀kalẹ̀ ní mọ́tò tó.
Wọ́n fẹ́ jáde.
Ọkùnrin tí a jẹ́ àbí. Olóyè.
So we are going to Màpó now.
Olóyè àìjọ.
Kalẹ̀ báyìí náà kó bá kalẹ̀ báyìí kí Káyìndé fi jáde. Ọyẹ nàwó ẹ̀ nàwó ẹ̀ nàwó ẹ̀ nàwó ẹ̀.
Ẹ̀ka ẹ̀ka ẹ̀ka. Ẹ jẹ́ ká gbé lọ sínú ilé. Ẹ ká gbé lọ sínú ilé. Ọ̀yá.
Ẹ súnmọ́ wọn ní.
Ẹ ká súnmọ́. Alhaji. Alhaji. Please, what can you say about Baba? Please, we are pressing. This one is Solutions FM and other station. This one is here for Solutions FM and other stations.
Splash FM.
Thank you very much. Thank you. Give glory to God Almighty.
Can you?
No. I'm not compared to you.
Okay, yeah, because of the, yeah. Can go on, sir.
We give glory to God Almighty. He gave us our Baba, and he ascended to the throne of Olubadan. There can't be anything so great as that. God give us Olubadan Saliu Adetunji, and he went back to his creator. We give glory to Almighty God for his life and well spent.
But as one of his son, what can you miss about Baba?
We miss
A lot about him. Anybody that knows Olubadan Adetunji will know that he's on everybody. So he has done his own part and he feared God. He feared God and he served his God up to the last minute. He believed in his God. So he has gone back to
Can you help us say it in Yoruba, sir?
A dúpẹ́ fọlọ́run. Ọlọ́run fún wa ní ìgbé ayé rere tó ń fi kọ́ wa ìgbé ayé dáadáa tòótọ́. If there is tí nǹkan bá wà tá a mú ọba kí o fi ọwọ́ ń bo nǹkan ló ẹ́, ó dàbí ìgbà tó ń lo 50 ọdún.
Alhaji, a ní báwo lẹ ṣe mọ bàbá?
Bàbá mi tó bí bíbí jùlọ bàbá mi.
Ẹ ṣé.
Ẹ ṣé sir, thank you, sir.
Akọni ẹ sà.
Oh, man. Mo ti jáde síta. I need to go out. Yeah.
The most important legacy in life is when you live a fulfilled life and you never compromise. A disciplined man is called a relationship. A man that is truthful and honest in all his dealings, all his life. He's been so honest and plain. Olubadan will never tell you what he will not do. He deals with me for many years. He will tell me exactly what he's going to do, and he will never tell me what he won't do.
Can you say something in Yoruba?
Ẹ lè bá wa kó ṣókí
Olóòtítọ́ ènìyàn, olóòtítọ́, ó bẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ mú Ọlọ́run ẹ̀dá ní tó fi fàyè sílẹ̀ báyìí. A dúpẹ́ fọlọ́run.
Kí ni nǹkan tẹ́ pàdánù jù nínú ìgbésí ayé Adétúnjì?
Títọ́.
Nàìjíríà pátápátá.
Ṣebí làwọn bàbá
Mo ti ní jẹ́ ìsìnkú. Máyégún gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Yorùbá.
Mọ́ra wọn ni ó ń dáná dúró wà ní wa mọ́tò.
Man.